Nǹkan alákọ̀ọ́kọ́ rèé, Portable àkọ́kọ́ lọ sí Ìbàdàn, á gba yọ̀ǹda lọ́wọ́ àwọn olórí Ìbàdàn. Portable ńlá ti lọ rí kábíyèsí Olúbàdàn kó gba appointment, àbí kó lọ rí àwọn tó jẹ́ ìkan Ìbàdàn tó máa mú lọ sọ́dọ̀ kábíyèsí. Ẹlẹ́ẹ̀kejì rèé, Portable máa dé Ọ̀yọ́ Aláàfin láti lọ rí Baṣọ̀run. Àwa lè work ẹ̀ through, tó bá get àwa lè work ẹ̀ through. Portable ẹlẹ́ẹ̀kẹta, ó gbọ́dọ̀ rí ìyálé kótó, ìyá Mọ̀lábà, àwọn ìyá tó jẹ́ ìyá Ọ̀yọ́ Aláàfin, àwọn ìyá bàbá Aláàfin, àwọn tó jẹ́ ìyàwó bàbá. Tó bá ti ṣe mẹ́tẹ̀ẹ̀ta tí mo sọ yẹn, tí ò dẹ̀ mu gbó, tó jí láàárọ̀, tó mu kọ́fì, tó bọ́ta, tó dọ̀bálẹ̀ fún gbogbo ìlú, ṣé kò mọ iye ọmọ Ìbàdàn tó wà lẹ́kọ̀ọ́ ni? Mo rí message tí àwọn obìnrin ìyá tí bá ń sọ yìí pé ẹ má máa sọ yìí pé kò sí ìyá, ìyá ni obìnrin o. Ọ̀rọ̀ ẹ go far, àmọ́ mi ní jẹ́ kó go far púpọ̀. Ṣẹ́rí ìdí tí mi fi ní jẹ́ kó go far púpọ̀ ni pé mo gba call yẹn pọ̀ now lórí ọ̀rọ̀ Portable. Wọ́n ní kí n advice ẹ̀ bọ̀, máa sọ̀kò díẹ̀ sí i. Ẹni tó bá jẹ́ family Ọlálọ́mí, àwọn tó pè mí, kódà tí kò mọ̀ pé wọ́n ti ẹ̀ pè mí, ó pọ̀. Nǹkan mẹ́ta, nǹkan méjì ló máa ṣe, ìlú méjì ló dẹ̀ máa ti lọ túbá, torí àní fẹ́ kó go ẹ̀ wọ mi. Àmọ́ kò mọ̀ pé gbogbo ẹni tó bá ti bá Ọ̀yọ́ State fa wàhálà, most especially ìlú ológun, ìlú Ìbàdàn, kó lọ bèrè history o, kó lọ bèrè history o. Àwọn olórin kan wà n'Ìbàdàn dè ní tí ayé ò gbọ́ wọn mọ́ o. Tí Ìbàdàn bá fi lè ṣí kúrò lẹ́yìn èèyàn kan nílùú Nàìjíríà, mo rí, mo sọ̀rọ̀ kan lórí, mo send kíní mi yẹn sórí YouTube, brother mi yẹn ó máa padà gbọ́. Ó ní báwo lèmi ṣe máa sọ yí pé èèyàn ò lè délùú kan wẹ́, ó lè yọ lọ, kò lè perform. Ó là wá sọ àdẹ̀ kéré. Bẹ́ẹ̀ ni bàbá bàbá làwa náà lọ́wọ́ tá a wà yìí, a kéré láti sọ. Àmọ́ ọ̀rọ̀ tẹ́mi fẹ́ sọ, mo fẹ́ kẹ́ pín fún Portable. Ọ̀pọ̀lọpọ̀ ló wà ní Èkó lẹ́nìí tẹ́jọ́ ń kọrin kan náà táyò tiẹ̀ gbọ́, wọn ò gbọ́ agolo tó ń lù. Ọ̀pọ̀lọpọ̀ nígbà tí lẹ́yìn Destiny Boy, ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ mo ti post ẹ̀ rí. Ẹ̀yin Destiny Boy ní ọmọkùnrin yìí tó ń pè ní Portable yìí ti ń kọrin àárí, kódà bí elégbè bíi táòtù ẹ̀ ní gbogbo ilẹ̀ mọ Destiny Boy. Destiny Boy sì ń kọrin bọ̀, ayé ò gbóhùn ẹ̀ tó Portable ń sìn, àbí Ọlọ́run àjẹkáyé máa gbóhùn ẹ̀ jù bẹ́ẹ̀ lọ o. Àsìkò ní gbogbo nǹkan o, ó máa ń yí bí ọwọ́ agogo ni. Ṣé tó bá ti yí lọ́dún ẹ, tó o bá mú dáadáa, á yí kanlẹ̀. Olómúrò àwọn Wàsíù Àyìndé síwádìí ní, olómúrò àwọn Pàṣọ síwádìí ní, olómúrò àwọn Saheed Òṣùpá síwádìí ní, olómúrò àwọn Màláìkà síwádìí ní, olómúrò àwọn Atawẹ́wẹ́ síwádìí ní, gbogbo olómú Òbésèré tó síwádìí ní, tí ayé sì ń gbọ́ orin wọn. Ajé àmórí ẹ bọ̀ fún Portable láti bọ́ta, kódà tó o bá ṣe lóògùn gan, ó yẹ kó fi sùúrù sí i. Gbogbo àwọn olórin tí mo dárúkọ yẹn, òun ló sì ń jẹ́ kí ayé máa gbọ́ orin wọn. Àwọn kan wà táyé ò gbọ́ orin wọn mọ́. Manuel Adébísí, ah, brother mi, ah, welcome, welcome to Mother's Land ni ẹ. Má bínú bàbá mi, má pè é. Àwọn kan tí wọ́n ti kọrin, mo sọ̀rọ̀ ní last time tí ọ̀rọ̀ Pàṣọ àti Táyé Currency kọ́kọ́ bẹ̀rẹ̀, mo ṣe àwọn àkàwé kan bọ̀, àwọn ọlọ́pọlọ nìkan lọ̀rọ̀ yẹn yé. Àwọn ọlọ́pọlọ nìkan ló yé, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ bìí pé bóyá ẹ mo wà in support or mi wà in support. Definitely, tí wàhálà bá dé, màá support ọmọ ìlú mi. Èmi ò ń ṣọmọ àlè. Ọ̀yọ́ State is Ọ̀yọ́ State. Aláàfin ló control gbogbo Ìbàdàn, Fìdítì, Awẹ́jọ́, Bèlè, Ìbàràpá méjèèje. Aláàfin sì lọ bá gbogbo wọn. Kódà èmi àti Laji Abbas, bàbá mi, God bless you, Laji Abbas, ó put àwọn kankan ìtàn Yorùbá ni mo ṣe sọ fún yín pé ìwọ tí ọ̀rọ̀ Yorùbá ò bá tí yé, ìwọ pé Laji Abbas, fún wọn lówó data, kò ṣe lébi ní kó sọ ìtàn ìlú ẹ fún ẹ, kó o mọ bó ṣe rí. If care is not taken gan, á sọ̀tàn Àwọn oríkì ilé yín fún yín. Èmi àti bàbá yẹn go to, kódà àwọn náà jí mi láàárọ̀ yìí, mo dẹ̀ bá wọn sọ̀rọ̀. Ó ti yé yín. Mo bá bàbá yẹn join. Ṣó fẹ́ join ní show ni ọmọ mi Àjọkẹ́. Ṣé wá rí nǹkan tí mo fẹ́ fi ṣe àlàyé yìí ni pé kíní tí mo sọ lánàá against Portable, àwọn èèyàn wá pè mí pé, "Aláàjì, ẹ máa ń tún nǹkan ṣe ni." Àwọn ò mọ̀ ilé ẹni tó máa ń takù. Gbogbo ilẹ̀ mọ̀ pé mo fẹ́ràn bọ̀bọ̀ yìí. Mo fi àlùkùránì mo fi búra. Portable, mo fẹ́ràn ẹ̀ débi pé pẹ̀lú gbogbo wèrèwèrè tó ṣe pé still ẹ̀, mo fẹ́ràn ẹ̀, bọ̀tà ó ti wá tàpá ọ̀pá tó ta ẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ fans ẹ̀ tó máa ń ṣe, ẹ̀yin fans mi tẹ́ ẹ ń tàn, ìgbà láṣọ o, ìgbà lèyàn o, gbogbo nǹkan ló ní àsìkò. Ìgbà láṣọ, mo rí ẹ, brother mi Táíwò Ọ̀kẹ́, ìgbà dẹ̀ lèyàn gbogbo ẹ̀sán Babájídé, God bless you. Gbogbo nǹkan ló lásìkò. Àsìkò tí Ọlọ́run ní jẹ́ kó fò ẹrú o. This is 2025. Àgbàdo àkó fọ́. Ẹ bá mi love and like, ẹ dẹ̀ bá mi share ètò yìí. Mo fẹ́ kó dọ́dọ̀ Portable. Ẹ sọ fún pé mi àrẹ àmàlù mo sọ̀rọ̀. Àkéré inú ayé tá a bá ń sọ̀rọ̀ nípa àlú wa o, àkéré lọ́yọ̀ọ́, kódà ń bàdàn gan àkéré. Gbogbo ayé ló mọ̀ wáyé pé àwa máa ń dúró lórí òótọ́ ni. Àwọn àyà àgbàlagbà tó fún mi message pé ẹ jọ bàbá ẹ bá dáríjì. Now Portable, àwọn olórin kan wà lẹ́kọ̀ọ́, wọn ò gbúrò wọn, tọ́dẹ̀ borí kan tó lè compose ju ẹ lọ, wọn ò gbúrò wọn. Ọlọ́run ló fún ẹ ṣe ọ̀ ò ronú, ó mú kànáà. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ special adviser, ẹ mọ̀ pé tẹ́ ẹ bá ti jẹ́ kí Portable fagbó, abẹ́ jẹ́ kó mu kíní tó ní eyín kan náà ló máa fi ra nǹkan tí Táyé Currency fóun, ẹ mọ̀ ipò máa ṣe bálabàla. Ẹni tó yẹ kẹ́ compose kó wá bẹ̀bẹ̀, àṣà lẹ́ni tó ń bẹ̀rù. Kò sí bí èèyàn ṣe lè burú tó wà lẹ́nìkan tó ń bẹ̀rù. Àwa yìí náà ó ní àwọn tó yẹ pé tó bá pè wá pé ààrẹ, irọ́, no, don't do that. I swear to Almighty God, mo máa sinmi ẹ̀dọ̀ ni. Àwọn tó pè mí, àwọn ìyá tó pè mí, mi ìmọ̀ ọ́n rí o. Tí ò bá sí kíní inú bíi ló wà o, tí ò bá sí pé kò dáa ni. Tí bá play voice àwọn ìyá yẹn fún yín, ẹ wò pé, ah, Alhaji, ó tọ́ kí n sọ̀rọ̀. Still yet náà, Portable ti tún bọ́ta láàárọ̀ yìí, ó ti tún fi Ìbàdàn pa again. Ẹ̀yin náà wò ó, àwọn kan náà ń support ẹ̀ pé give them back to back. Tí Portable bá bẹ̀rẹ̀ pẹ̀lú wa, ló bá padà sá o. Wàláì bọ́tà àní ṣe yẹn, nítorí àwa náà nírú ẹ̀ lọ́mọ. Mo lè lóhùn àti tọ́gbọ̀n mi jọ lẹ́gbẹ́, a nírú ẹ̀ lọ́mọ. Àwọn olórin kan, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ wo bọ̀bọ̀ tí wọ́n pè ní Destiny yẹn, ẹ wo group tó tẹ̀lé nígbà yẹn, ẹ wo àwọn tí wọ́n tó gbé Ṣàzú jáde. Ẹ̀yin náà ẹ wo bóyá rí. God bless you, Aládémọ́lá. Ó nídìí láti change àwọn tó wà lẹ́yìn ẹ̀. Ògo tí bọ̀bọ̀ yẹn ní, ògo tó ń ṣàì ni bọ̀, òun ò mọ̀ pé ó lè òun gangan fúnra rẹ̀, ó lè fẹnu pa inú ògo ẹ̀. Ọlọ́run máa ní pa inú ògo ẹ̀, Portable. But guess what? This is going to be the last time. Mo ti sọ fún màmá yẹn, this is going to be the last time tí máa sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí. Tí Portable bá tún jáde, tó bá tún mú ẹnu ba Ìbàdàn lẹ́ẹ̀kan sí, ẹ̀yin màámi, gbogbo ilẹ̀ ń gbọ́ nǹkan tí mo ń sọ o. Ẹ má ní mi kọ̀rọ̀ sí lẹ́nu o. Èmi ò ń kọ̀rọ̀ àgbà. Mo dẹ̀ fún obìnrin. Obìnrin ni mo bọ̀wọ̀ jù láyé yìí, obìnrin ni mo bẹ̀rù jù láyé yìí, àwọn ni mo fún ní respect jù láyé yìí. Lẹ́yìn obìnrin, obìnrin tún ni. Ìwọ tó o bá sọ gbé ìbà fún obìnrin, o ti kú tán. Tẹ́lómi bá bí mi pé ààrẹ báyìí, wáyé tí marriage ń ṣe láti báyìí, ẹ bèrè answer mi, torí mò ń gbọ́rọ̀ sí ìyàwó mi lẹ́nu. Tàbá máa wí wọn kan ní ó ti fi pátá jù lẹ́nu, because I love my wife, mo dẹ̀ love family mi. Mi ì dẹ̀ fẹ́ kí n máa bímọ kiri. Mi ò fẹ́ kí ìyàwó mi tún fi mí lẹ̀ lọ síbòmíì. Ọlọ́run fún oníkálukú lágbára láti níyàwó méjì, mẹ́ta. Ọlọ́run dẹ̀ fún oníkálukú láti lágbára mẹ́jọ, akọ lágbára ẹyọ kan. Àmọ́ ẹ̀yin màámi, ẹ̀yin lọ̀rọ̀ kàn, ẹ gbọ́ mi. Mi ò lè respond ẹ̀ kankan. Nǹkan alákọ̀ọ́kọ́ rèé: Portable àkọ́kọ́ lọ sí Ìbàdàn, a gba yọ̀ǹda lọ́wọ́ àwọn olórí Ìbàdàn. Portable ńlá ti lọ rí kábíyèsí Olúbàdàn kó gba appointment, àbí kó lọ rí àwọn tó jẹ́ ìkan Ìbàdàn tó máa mú lọ sọ́dọ̀ kábíyèsí. Ẹlẹ́ẹ̀kejì rèé: Portable máa dé Ọ̀yọ́ Aláàfin láti lọ rí Baṣọ̀run. Àwa lè work it through. Tó bá get àwa lè work it through. Portable ẹlẹ́ẹ̀kẹta, ó gbọ́dọ̀ rí ìyálé kótó, ìyá Mọ̀lábà.
Àwọn ìyá tó jẹ́ ìyá Ọ̀yọ́ Aláàfin, àwọn ìyá bàbá Aláàfin, àwọn tó jẹ́ ìyàwó bàbá, tó bá ti ṣe mẹ́tẹ̀ẹ̀ta tí mo sọ yẹn, tí ò dẹ̀ mu gbó, tó jí láàárọ̀, tó mu kọ́fì, tó bọ́ta, tó dọ̀bálẹ̀ fún gbogbo ìlú, ṣé kò mọyì ọmọ Ìbàdàn tó wà lẹ́kọ̀ọ́ ni? Ha làkùwà, kò mọyì ọmọ Ìbàdàn tó wà lẹ́kọ̀ọ́, kò mọyì ọmọ Ọ̀yọ́ tó wà lẹ́kọ̀ọ́, kò mọyì ọmọ Ìbàdàn tó wà throughout the whole world. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, èyí tẹ̀ tán Portable, ẹ má tán pa o. Ìbàdàn ń ṣe ibi téèyàn ń rí fín o. Aláàfin ò dẹ̀ ń ṣẹni téèyàn ń rí fín. By Portable láti máa rí irú Aláàfin fín, ah, ajé ó ti ṣe nǹkan tí ò dáa o. Èmi ò ní sọ jù yẹn lọ o. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ o. Mi ìgbàdúrà kó bàjẹ́ fún. Àmọ́ Portable, oko ìparun ló ń lọ. Gbogbo àwọn olórin ẹgbẹ́ tó jẹ́ ọ̀gá ẹ̀ nínú orin yìí, mélòó nínú wọn lórí tó ṣe wérewère? That is my question. Ó nídìí láti change gbogbo àwọn tó wà ní surrounding ẹ̀. Òótọ́ ni ìyá mi fúnpọ̀ fún obìnrin lówó máa da fún ẹnì confirm ni. Ẹ mọ̀ pé jìnlẹ̀ lèmi. Òun mo sọ lọ́jọ́ bẹ́ẹ̀dẹ̀ tèmi pé mi ò ń ṣe bàbá ìlú èbó, bàbá Ọ̀yọ́ ni mí. Everything about me, tí o bá sí pé mo ń lọ store, mo like native gan, kò sí ni máa wọ́ ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ repeat ẹ, ẹ lè kọ́ tiẹ̀. Portable, èèyàn mẹ́ta ló máa rí ní Ọ̀yọ́ State. Alákọ̀ọ́kọ́, wàá kọ́kọ́ lọ rí bàbá kábíyèsí Olúbàdàn of Ìbàdàn, kábíyèsí bàbá. Ẹlẹ́ẹ̀kejì, wàá lọ rí bàbá Báṣọ̀run lógún ọ̀fẹ́ o. Ẹlẹ́ẹ̀kẹta, ìyá kan wà tó ń pè ní ìyá Lẹ́kótó lọ́yọ̀ọ́, àwọn ìyá mọ̀lábà. Ó bá ti rí kan náà méjèèjì tó tọrọ àforíjì lórí ọ̀rọ̀ tó sọ nípa Ọ̀yọ́, ó ti tán. Wàá wá ṣẹ̀ṣẹ̀ wá ṣe apọ́lọ́jì yẹn, kódà o lè kọ́ lórin kó fi bẹ gbogbo àwọn èèyàn, ó ti tán. Ọmọ Ìbàdàn ò ṣe é bá ṣeré o. Èmi tí mo tinú wọn gan wá, nígbà tẹ́mi gan sọ̀rọ̀ kan tó ta mọ́bàdàn nígbà tá à ń fà á gbà yẹn, mo padà bọ́ ta wípé ẹ má bínú, má jẹ́ kí igbó dẹ̀ lórí irú, torí nǹkan tó ń ṣe ẹ̀ ń jọ̀kanjọ̀kan, wàá múyàn, wàá nàyàn pa. This is 2025. Mo sọ fún Táyé Currency, gbogbo etí Portable bọ́ta tó sọ pé ara òun sì kìyẹn, irọ́ ló ń pa. Ọjọ́ yẹn gangan náà ni wá Táyé gangan fúnra ẹ pé wá o, àwọn Ìbàdàn ti pè mí sáàrin, èmi ò dẹ́ ń sọmọ àlè, má wàá bímọ, kò sí kí o. Ó lè wá jánu fún yín, confirm ọ̀rọ̀ ẹ mọ̀ pé tí bá sọ̀rọ̀ ẹ ti bọ̀, ẹ̀yin náà mọ̀ yín pé mi ní sọ̀rọ̀ tí ò rí bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, tó lọ dẹ gbogbo ẹ̀yin ìyá mi, tó bá ti wá, tó bá ti bẹ̀bẹ̀, àtúnjáde, àtúnṣọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ kí ààrẹ àmàrò fún ọjọ́ birthday. Mo kí gbogbo yín. Mo rí Ẹ̀sáìdì, mo rí Adéníyì, mo rí Fèyí Precious, mo rí Ọláyínká Kazeem, mo rí Àjàní Tómiṣe, èèyàn first ten. So mo rí, God bless you all. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ kí mi. Mo rí Olúbùnmi náà Adégbóyè, mo kí yín ìyá mi. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ kí mi fún ọjọ́ ìbí mi, which is happy new year, happy birthday lọ́rọ̀ tèmi. Ọmọ ọmọ ọlọ́pẹ́ ni mí. Mo dẹ̀ tún kí gbogbo àwọn tá a jọ ṣe ọjọ́ ìbí ní ọjọ́ yẹn náà. Mo kí wọn, ọ̀pọ̀lọpọ̀ ní mi rí torí mi náà busy. Mo kí gbogbo yín. Now, mo kọ́kọ́ kí gbogbo ẹ̀yin ìyá. Ẹ̀yin ìyá ni mo kí jù torí mo gba series of call lánàá, but I was at work, so I mean ní a lot of chance láti respond, but listening to some certain messages, even àwọn tí ò mọ̀ mí tí wọ́n ní nọ́mbà Facebook mi lọ́wọ́, 1748 tó parí yẹn. Mo kí ìyá mi Riskat Adéwùmí, God bless you. Saidi Nasiru, mo kí yín. Kubura Napoli àbí Napoli, mo kí yín. Rasheed Owólabí Felix, mo kí yín náà. Saidi Nasiru, bàbá mi kò ní bàjẹ́. Ayọ̀délé Quadri, God bless you. Ajayi tí Títílayọ̀ Adékúnlé, mo fọlọ́ kí gbogbo yín o. Tóyìn, mo kí gbogbo yín. Bánjọ Aboríṣàdé, mo kí gbogbo yín.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.